Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwọ ẹ̀rọ ìfẹ́ ojú òní tìyìn. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn léyìí tó gbomijé lójú mi lọ́pọ̀lọpọ̀ torí pé ó dùn mí. Lákọ̀ọ́kọ́, mo kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn ọmọ wọn, wípé ànírú ẹ̀mọ́ ànírógun àtẹ̀yìnkù mọ́. Gbogbo abiyamọ káàkiri àgbáláyé, àní fojú sunkún ọmọ láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, àní fojú sunkún ọmọ. Nípa àjọyọ̀ ọdún, àjọ̀dún ọdún ló fà á nílùú Ìbàdàn lánàá. Ẹ tiẹ̀ kọ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ yẹn gan látẹnu ẹni tó gbé tò kalẹ̀, ẹ̀yún Queen Naomi.
5,000.
Bẹ́ẹ̀ ni, tí a máa lè ṣètò fún so.
Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé? Àwọn ọmọ tí ẹ ń bọ̀, èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé?
Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ní kí gbogbo ọmọ mọ̀ bọ̀, 5,000.
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé, especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí wọ́n lè má sí owó púpọ̀, lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílè bí ọmọ 5,000. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi.
Wings Foundation.
Bẹ́ẹ̀ ni, Wings Foundation, Women in Need of Guidance and Support, àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. And tá bá dẹ̀ ń sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ ò ṣe ní síbẹ̀, kò sí bọ́rọ̀ ọmọ ò ṣe ní jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù.
Kí ló dé tẹ́ fi wá rò wípé ilẹ̀ Ìbàdàn 5,000, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo ibi tí ẹ bá lọ náà nù, 5,000 márùn márùn márùn?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn, torí pé a mọ̀ pé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West, Ìbàdàn láti jẹ́ ibi tó tóbi jù. So nítorí náà a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú tá a ti ń lọ náà.
Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti máa dé ní àárọ̀ la?
Aago 10 àárọ̀ la fi sí, aago 10 àárọ̀ ni.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀ bí wọ́n bá ṣe wọlé sí ni, tó bá ti pé bíi 5,000 yẹn, a lè má lè accommodate àwọn ọmọ tó mi yẹn. À ń lé ọmọ kọ̀ọ̀kan lọ o, àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀ kó má bàa di pé á pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Islamic High School ní Báṣọ̀run nìbàdàn.
Bẹ́ẹ̀.
Wọ́n gbé ètò yìí kalẹ̀ ní àdúgbò Báṣọ̀run nílùú Ìbàdàn fún àwọn ọmọ kékeré, gẹ́gẹ́ bí Queen Naomi ṣe sọ, pẹ̀lú Oríyọmí àtàmọ̀ tí wọ́n ní Àgídìgbò. Wọ́n gbé ètò yìí kalẹ̀ láti dùn àwọn ọmọ kéékèèké nínú fún àyájọ́ ọdún tí à ń ṣe, ọdún tí gbogbo ayé ń ṣe, èyí ọdún kérésì àtọdún tuntun. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu wípé bí wọ́n ṣe gbétò ọ̀hún kalẹ̀ láti fi tu àwọn mẹ̀kúnnù lójú, láti fi tu gbogbo àwọn tí ó rọ́wọ́ rí, láti fi jẹ́ kọ́mọ kínú ọmọ tiwọn náà dùn, ọ̀tọ̀ ní táwọn gbà lérò láti gbétò kalẹ̀, ọ̀tọ̀ ní tó padà ṣẹlẹ̀ níbi ètò ọ̀hún. Torí níbi ètò ọ̀hún láti pa àwọn èèyàn pàdánù ẹ̀mí ara wọn, tí wọ́n sì tún tẹ àwọn kan mọ́lẹ̀, tó sì fà á tí gbogbo àwọn tó wà mídíà, gbogbo àwọn tó wà lórí atẹ́gùn yìí sọ pé ah, ẹ ṣó yẹ kó rí báyìí? Ṣó yẹ ká tẹ̀lé wa? Ṣó yẹ kó rí báyìí? Ẹ bá gbọ́ ètò náà síwájú.
So, earlier today, I got reports that there was an event going on around Islamic High School, around Bashorun in Ibadan, hosted by the former Queen of Oni of Ife, Queen Naomi, in conjunction with Oriyomi Hamzat, who is the owner of Agidigbo FM. And it was being reported that there was stampede around the place and a lot of people lost their properties and some even lost their kids. And I had to go there to really see what is going on. And on getting there, this is what some of the people I met had to say about the event.
Mo rí ìfẹ́ mọ kí ló nǹkan tó mú gbogbo èrò wá mí báyìí gan, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀hẹ́, olórí Naomi ló ń fẹ́ ṣe ọjọ́, ló ń ṣe ayẹyẹ fún àwọn ọmọ kéékèèké. Wọ́n dẹ̀ ní bó ṣe máa ń ṣe lọ́dọọdún ní gbogbo ìlú nìyí.
Oríyọmí Hamzat ọlẹ́yìn 5,000, ọlẹ́yìn 5,000 lòun nílò, ọlẹ́yìn 5,000 ni. Tó bá jẹ́ wípé òun làwọn ọmọ tó ń fẹ́, tó bá jẹ́ pé àwọn ẹ̀gán pé ẹ bá farabalẹ̀ ní gbogbo àtàwọn ìbáyìí àti tó ₦5,000, àìtó 5,000 rárá, torí wípé àìfarabalẹ̀ gbogbo wa olójẹ́ kó rí báyìí ní rọ́ọ̀ṣì fi ń dé. Ẹlòmíì tó wá láàárọ̀ tó mọ̀ tí ì jẹ kankan tí wọ́n ti ọmọ ẹ̀ báwo ló ṣe ní faint, ọmọ máa faint náà pẹ̀lú ooru kárí pé kálukú wa.
So, you heard what they said.
And the event is supposed to be for just 5,000 people. But at the end of the day, they had a lot of people there. And even some people had to sleep at the place. And some people had to come from far away just to meet up with the program. And this is really, really so sad. And again, I met somebody that actually lost a child. And this is what she could not talk to us. But then this is her reaction while she was going.
Ǹjẹ́ nọ́mbà ya Janet?
This is really so sad. And I can't imagine the kind of pain that woman will be going through. And also, there's another man that decided to talk to us. Listen to what he said.
Wọ́n ti ẹ̀sìn kankan accepted, but ẹ gbọ́dọ̀ attend sí wa, ẹ dẹ̀ múra ìjà sí gbogbo àtàwọn àtọmọ wa kú tá a tó nìkan tá à ń wá káàkiri.
So ẹ ṣe lọ́mọ tẹ́ wá báyìí?
Ó ní ẹsẹ̀ rí.
Ó kẹ́ ẹsẹ̀ rọ́mọ tẹ́ wá báyìí. Ọmọ kan ti kú báyìí.
Nǹkan ti kú, ó wà ní usage báyìí.
So the man said one of their child is dead, and they were actually looking for one of their child, but they later found that one, but one is dead at the UCH. And this is really so sad and very, very terrible. Because if everybody in the country is okay, I feel people will not be going to somewhere because of free food. Because I can't imagine the kind of gifts they want to give to them there. I don't know. But I just hope God will comfort the families that lost their loved ones, and the people that are missing, may the Almighty make them locate them. And please, the government, please try and make things better a little. Because if probably everybody is okay, people can eat when they want to eat. I think nobody should be going for an event. Like, people are actually sleeping there. People slept there just for them to meet up. And at the end of the day, the event didn't even hold because people died, and then some people got injured, and the event could not even hold. This is so sad.
Lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ yìí, a lè bú Oríyọmí tó àti Queen Naomi tán gbé tó kalẹ̀, a lè bú wọn. Àwọn tí a lè sọ pé bóyá a lè sọ̀rọ̀ sí làwọn ìjọba wa tí wọ́n ranjú lẹ̀ kàǹtàkàǹtà kóńgbàkóńgbà tí ebi fi pa àwọn aráàlú débi wípé lórí ₦5,000 àti àwọn nǹkan school bag àǹkó tí wọ́n wà fáwọn ọmọ tí àwọn èèyàn sì ń tẹra wọn pa. Ìjọba ìlú yìí, wọ́n ti rún àwọn aráàlú gan, wọ́n ti rún wọn sára. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wò àwọn tó gbé tó lè pa àwọn fẹ́ ní èèyàn 5,000 wọn láwọn need. Ẹ wá dúró àwọn èèyàn, èrò ti pọ̀ ju tí wọ́n gbà lérò lọ. Èrò tó wà ń bẹ̀rù lánàá ó ti pọ̀ ju tí wọ́n gbà lérò lọ, tó fi wá di pé wọ́n ń tẹ̀yàn pa, wọ́n ń tira wọn, wọ́n ń ṣe gbá kan, wọ́n ń ṣàwo kan, tó fi wá di pé ó fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ nínú ìlú. Èyí ló fà á tó fi jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n padà arrest Oríyọmí lánàá yẹn, wọ́n padà arrest Oríyọmí. Ṣùgbọ́n tó yẹ àwọn aráàlú wa ń pariwo gan ni pé ẹ orí náà fẹ́ ṣàwọn o, ìjọba ẹ ṣó yẹ kó rí báyìí, ṣé kò yẹ kó rí báyìí, ṣé yẹ kó rí báyìí, ṣé kò yẹ kó rí báyìí. Kọ́lọ́ ó ṣàánú, kọ́lọ́ ó ṣàánú, kọ́lọ́ mọ́fà ti jẹ ẹ̀jẹ̀ àtijọ́ àtìmọ̀yàn síbi tó nira. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, díẹ̀ ní ti àwọn tó gbètò kalẹ̀. Ṣùgbọ́n tá bá ń sọ náà, àwọn tó àwọn ẹ̀yin tẹ́ gbètò kalẹ̀ náà, èyí tó ṣẹlẹ̀ yìí ó kọ́ yín lọ́gbọ́n ọgbọ́n pé tó bá dijọ́ míì, ọ̀nà téèyàn máa gbà á nǹkan tí òfin ní máa di ariwo, bóyá ẹ máa pẹ̀lú orí ètò ní o, wọn àmọ́ gbà. Àti pé tó bá dijọ́ míì, bóyá àwọn ìyá tẹ́ bá rí pọ́n ti sábíàmọ́ ní àwọn bá wọn gba ẹ̀bùn, tí òfin ní jẹ́ pé àwọn ọmọ kéékèèké ó mọ wà ńbẹ̀, tí wọ́n á rí pé wọ́n mọ tẹ ọmọ pa, wọ́n mọ tira wọn, pé àwọn òbí tó jóbìnrin àwọn máa ń gbẹ̀bù tó lóde tẹ́ fẹ́ ṣe ní ìsìn báyìí, ó ti dọ́gbọ́n di bíbọ̀, ó sì di bíbọ̀. Nígbà tí wọ́n ní wọ́n fẹ́ fún yẹn lóúnjẹ, wọ́n fẹ́ ṣe gbá kan, wọ́n fẹ́ ṣàwo kan, ǹjẹ́ tọ́mọ ẹ̀ kú tọ́tọ́ ọmọ ẹ̀ pa, ṣé òun gbọ́ kankan mọ́ báyìí? Tíjọba bá sì wà sí gbèsè, ìjọba ò ní sọ pé oore lẹ fẹ́ ṣe mọ́, torí ìjọba ò rí pé ya tí báyìí lẹ pè wọ́n, tí pé tẹ́ bá pè wọ́n, bóun ni ó ti di pé ó di pé wọ́n ń tẹ̀ èèyàn pa. Bí tẹ́ bá pè wọ́n, bóun ni ó ti di pé ó di pé wọ́n ń tẹ̀ èèyàn pa. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lánàá níbẹ̀ lánàá, ẹ rí fọ́nà níbi tí Oríyọmí ti bọ́ sọ́lẹ̀, torí Oríyọmí wá di pé Oríyọmí wá bá wọn drag ẹ̀ pé a ṣé bóun làwọn fẹ́ ṣe yí kìnìkan kìnìkan, a ṣe báàlú làwọn fẹ́ ṣe yí, ṣé táwọn ṣe ò dá ní.
Kò yẹ kó rí báyìí, kò yẹ kí Oríyọmí náà ṣe báyìí, torí pé ẹni tó ọmọ ẹ ti kú òní, àbí kọ́lọ́mọ̀jẹ̀ yóò rí àìda ẹni tó yẹ yẹn ti ẹni tí ó pàdánù èèyàn. Ẹ̀rọ pé ọ̀pọ̀lọpọ̀ gan tí wá kó sásọ̀ kan di wàhálà, kí èkó di wàhálà ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ọ̀pọ̀lọpọ̀ kù dùn bí kò kàn di wàhálà, kó wá wá ọ̀nà àti create event pé kó dára kan ọ̀nà àkàkọ́ ọ̀nà àti dànkan rú, kò ẹ́kẹ́ yóò tẹ̀ wá fa wàhálà rárá, torí pé bẹ́ẹ̀ ṣe bọ́sọ ní ìsìn báyìí, òun làwọn ló mọ àwọn ọkùnrin yẹn, ló mọ àwọn yẹn pé àwọn dé àwọn bá wọn sọ̀rọ̀, wọ́n lè aṣọ di wàhálà bá wọn lọ́wọ́.
Ṣe nǹkan kan accepted, but ẹ gbọ́dọ̀ attend sí wa, ẹ dẹ̀ múra ìjà sí gbogbo àtàwọn àtọmọ wa kú tá a tún nìkan tá à ń wá káàkiri.
Wọ́n lè aṣọ di wàhálà, wọ́n lè aṣọ di wàhálà bá wọn lọ́wọ́. Ẹ tó yẹn ti kú, kò sí ní tẹ́ fẹ́ sọ fún un. Kódà kìí ṣe ìyàtọ̀ ọmọ ẹkú gẹ́gẹ́ ní fàwàhálà, àwọn kan tí wọ́n fẹ́ ajá kí bí a ṣe ṣe, àwọn kan wà tẹ́wọ́n fẹ́ ajá kí ẹ̀mọ́ yìí lọ́wọ́ kí wọ́n sọ di nǹkan míì. Bí a ṣe ṣe tó ń dùn tó ń dán mọ́lẹ́ yẹn, àwọn kan fẹ́ ajá kí kíní ẹ̀mọ́ yìí lọ́wọ́ láì sọ di nǹkan míì. Táyọ̀ bá sì ti gbọ́ pé èèyàn kú báyìí, àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan mọ́, bí wọ́n ṣe da nǹkan rú lókùn tí wọ́n mọ̀ wá. Táyọ̀ gbọ́ pé èèyàn kú bí kan báyìí, wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan mọ́, bí wọ́n ṣe da nǹkan rú lókùn tí wọ́n mọ̀ wá. Tẹ́yìn wá ṣe ń ṣe yìí gan àti Naomi àti Oríyọmí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ jẹ́ ìpínlẹ̀ ìjọba dùn sí ni. Inú wọn ò lè dùn sí i nígbà táyé pa ìgbójúṣe wọn ṣe ní òdì lọ́rọ̀ tiwọn. Ẹ̀yin ló fà á tí wọ́n fi arrest Oríyọmí. Ṣé n tó Oríyọmí ṣe, ṣe n tí ò dáa ni wípé àsìkò ọdún lóde yìí, bí àwọn tó báwọn táwọn rí jẹ ṣe ń rí jẹ, kẹ́yìn mẹ̀kúnnù náà kún ó dùn àwọn mẹ̀kúnnù náà nú, ṣe n tí ò dáa ni. Ṣùgbọ́n èyí ò ní ìjọba ó capitalize lórí nìsín wípé ẹ̀yin lẹ dá pàtí lẹ̀ tán ti tẹ ọmọ pa. Gbogbo oore tẹ́ tí wọ́n ń ṣe látijọ́ yìí, ìjọba àdé sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo bẹ̀ Ọlọ́run lójú àánú rẹ̀, mo bẹ̀ Ọlọ́run lójú àánú rẹ̀ kọ́ ló jẹ́ kí Oríyọmí ó bọ́ ní inú kéèsì tó lóore ló fẹ́ ṣe. Mo sì wá ń fi àsìkò irú àyè ìjọba wípé ẹ mọ́ sọ tó Oríyọmí àti ti Naomi, ẹ mọ́ sọ dẹ̀bi o. Ojúṣe yín ni wọ́n gbà ṣe. Bíjọba bá dáńtọ́, irú ètò tó gbé kalẹ̀ yìí kò nira fún ìjọba nígbà tó gbọ́ pé bí paráàlú àti gbé kalẹ̀. Mo sì mọ̀ pé táyé pé irú ìjọba ìlú ló gbérú ètò yìí kalẹ̀, tó bá lọ tẹ̀yẹ̀ pa ń bẹ̀, kéèsì ẹ̀ kò ní jáde lẹ́yẹ̀ pàtàkì ẹ̀ lẹ́yìn kó compensate bí ọmọ tàbí pàtàkì tán lè sẹ́nu. Mo táyé pé àwọn aládé ló wá dárú ètò yìí kalẹ̀, ìjọba àmọ́ wá ọ̀nà tí wọ́n fi fìyà, tí wọ́n ti gbà, tí wọ́n gbà fìyà jẹ aládàáni tó dárú ètò kalẹ̀ torí pé àṣìṣe kan àbí kejì ṣẹlẹ̀ ńbẹ̀. Ètò ìfìrọ̀ ìjọba ni ẹ mọ́ díẹ̀ bí irú Oríyọmí àbí Naomi. Ètò ẹ lọ́ àrẹ́sì Oríyọmí o, èmi rò pé tí tó bá wọn, èrò pé tí tó bá wọn, èrò pé tí tó pé kó wọ́n àrẹ́sì ẹ̀. Oore ni wọ́n ṣe, oore ni wọ́n ṣe. Mọ̀mí rọ ìjọba kí wọ́n fi Oríyọmí kí wọ́n àti àbáni kankan àtàwọn tó bá àrẹ́sì mẹ́rin lánàá, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n jẹ́ àjọ fi egun òtòlótó, torí kò lè wọ ẹni tó gbé tó lẹ̀ náà, ẹni tó sọ pé òun nífẹ̀ẹ́ ọmọ kékeré tó lóun fẹ́ fún lóúnjẹ, òun fẹ́ fún wọn 5,000, só lè dùn mọ́ ọ́nú kọ́ mọ́ ó kú bẹ́ẹ̀ ni, kò lè dùn mọ́ ọ́nú kọ́ mọ́ ó kù. Sọ ẹ dákun ẹ̀yin ìjọba wa, ojúṣe yín náà ń gbà ṣe yìí, tí a tí wàá rẹ̀ tó wà náà ìjọba lọ́wọ́, ojúṣe gbogbo wa pátá dà ń lù ọmọ ìjọba ni wá. Táwọn tó wà náà ìjọba lọ́wọ́ tí bọ́ tí fẹ́ mọ fún ọmọ ìjọba lọ́wọ́, tí fẹ́ mọ fún ọ lóúnjẹ, tí bọ́ ọmọ ìjọba, kì í wá sí pé ká tó wá mọ tì mọ́lé ní kú o. Ìjọba ẹ dákun, ẹ bá forí yọmí lẹ̀ àtàwọn àti gbogbo àwọn tí ẹ bá kó ń bẹ̀ wọn ní àná. Mo sọ wá pé ní tó ṣẹlẹ̀ yìí náà yóò tún jẹ́kọ̀ọ́ fẹ́nikẹ́ni tó bá fẹ́ ṣerú ẹ̀ láti mọ ọ̀nà téèyàn ó gbà fàráàlú ní nǹkan tí òfin ní la wàhálà lọ, torí gbogbo tẹ́ bá dé fẹ́ ṣe, gbogbo tó bá tó fẹ́ ṣe tàbí kó tilẹ̀ mí lọ, ayé ò ní rí lórí mọ́, ibi wọn ò pè. Ẹ ṣé, mo dúpẹ́ o.